Hello, hello, my Yinka TNT. Ah, Yinka TNT. Àbọ̀lọ́n tó dájú á wà lórí ẹ o. Ah, mẹ́mẹ́n, ọmọ tó gbé fún mi, òbó ọmọdé dùn mẹ́n. Ah, mo gbádùn ẹ̀ gan, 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 gan. Ah, ó gbé mi débẹ̀, mo gbé débẹ̀. I'm telling you, ìyá mi. Ó gbé mi débẹ̀, mo gbé débẹ̀. Ẹ èmi ò tiẹ̀ tí release gan, ó tún ti release. Ẹ agídí ni mo fi release o, my Yinka TNT. Mo release lágídí pé kí n filẹ̀ ni pé kò sinmi, ó lóun fẹ́ sinmi. A ó gbé mi débẹ̀, ọmọdé dùn. Mo suck òbó ẹ̀, mo gbádùn òbó ẹ̀ gan. Mo gbẹnu sí, mo suck ẹ̀ gan seriously. Ó ròyàn fún mi nínú kitchen. Ó ti lọ ròyàn fún mi, ó ròyàn fún mi gan, mo tún do mọ́nú kitchen yẹn. Gbà mí sọ fún ẹ, my Yinka TNT, ah, ọmọ tó gbé fún mi débẹ̀, ó débẹ̀ gan. Tó bá rí kàkà ọmọdé, original ni o, kì í ṣe fake o. Ọmọdé gbé mi débẹ̀. Thank you very much, my Yinka TNT. I love you, I love you, I love you. Ọmọdé gbé mi débẹ̀ gan. Ah, òbó ọmọdé dùn. Mo gbẹnu sóbò ẹ̀, mo suck ẹ̀ lọ́tún, mo suck ẹ̀ lọ́sì. Ah, òbó ọmọdé dùn, ọmọdé gbé mi débẹ̀. Thank you very much, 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 my Yinka TNT. Ó gbé mi débẹ̀, ọmọdé dùn, kàkà ìnagbára ẹ, kàkà ọmọdé ìnagbára, ó ní kàkà kan ẹ. My Yinka TNT, ìgbà tí mo bu ìdí méjèèjì yẹn so, tí mo fún ní doggy, ah, òun gan kígbe. Mo fún ní doggy, mo fún níwájú, mo fún lẹ́yìn. Òun ló gan ló sọ fún mi pé kí n release, kí n jọ. Ó ní jọ release, ó ní jọ release, ó ti tó. Ó ní release jọ, jẹ́ kí n sinmi díẹ̀. Ó ní jọ release. Mo ní nǹkan tó máa mú mi release, máa fọwọ́ pọ̀yàn méjì, kó dẹ̀ máa fún mi ní ringing tone, kí ringing tone yẹn kó máa sound, kó máa sound. It's okay. Thank you very much, my Yinka TNT. I really appreciate you. Ọmọ tó fún mi, ọmọdé ìdébẹ̀. Thank you, thank you. May God be with you. Thank you. My Yinka TNT, ó ti bá mi ròyàn o, ó ti ròyàn pẹ̀lú ọbẹ̀ ẹ̀gúsí, òun la ń jẹ lọ́wọ́lọ́wọ́. Lẹ́yìn ìgbà tá a dóko tán, mo ti dóbò, ara mi ti balẹ̀, òun náà ti dóko, òun náà ti dóko, ara ẹ̀ ti balẹ̀. Àwa ń jẹyán, ó ń fìdí mi ní yangan pẹ̀lú sùúrù. My Yinka TNT, thank you very much. I appreciate you. Thank you, thank you. Ó ń fi yán sí mi lẹ́nu ní o, kò jẹ́ kí n rẹ́nu sọ̀rọ̀. Thank you, thank you. Ó dàbọ̀, a sọ̀rọ̀ later. Thank you, my mama.
Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe ní ṣe dáadáa ni mo bá yín. Mo kàn mọ́ wá play kínní fún gbogbo ẹ̀yin. Mo ti take permission o. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ máa ń sá àbí ẹ̀yin obìnrin tẹ máa ń sá fún àwọn èèyàn tó ń gbé ní Naija, wàláì, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe, òbò àwọn obìnrin tó wà ní Naija á dùn ju òbò àwọn tó ń gbé l'abroad lọ. Wàláì, kò ń ṣe pé yáyẹ̀yẹ̀, òbò wọn láti jùnjún lọ. Nǹkan tá a kàn mọ́ máa sá fún ni wípé bí infection àbí bí akún wọn máa dọ̀tí. Bọ̀tọ́ bá ní pé kí òbò dùn, àwọn tó máa ń sọ pé dúlà ń dòbò yá, òbò yàtọ̀ sóbò. Òbò àwọn ọmọ Naija máa dùn ju òbò àwọn tó ń gbé nílùú òyìnbó lọ, torí àwọn oúnjẹ tí wọ́n ń jẹ, organic food ni, natural food náà ń jẹ, organic food náà ń jẹ. And òbò máa ń dùn jura wọn lọ. Ó depend lórí nǹkan tó o bá fi feed òbò ẹ. Lọ́ọ̀ká, mo fi dá yín lójú pé ẹ lọ́ọ̀ká pé òbò tó ń fún ní organic food àti òbò tó yẹ pé gbogbo nǹkan tá à ń jẹ nílùú òyìnbó chemical ni, òbò tó fi oúnjẹ tó fi chemical gbìn, òbò yẹn máa yàtọ̀ síra wọn. Òbò yàtọ̀ sóbò. Tí mo fi feed òbò mi, ó yàtọ̀ sí nǹkan tó fi feed òbò ẹ. Àwọn nǹkan tó kọ̀ lè fi yà tó lè fi jẹ́ pé bí akíní ni wípé bóyá a máa ní àwọn nǹkan téèyàn fi ń fọ nǹkan kan yàtọ̀, àti pé ẹlòmíì, àwọn tó wà ní Nàìjíríà lè má káràmásìkì bọ́. Yàtọ̀ sí yẹn, èyí tí bọ́dà yìí ń sọ yìí kò jọ mí lójú. Òbò àwọn obìnrin Nàìjíríà máa dùn ju òbò àwọn tó wà ní abroad lọ, torí organic food làwọn ń jẹ, organic food náà ń jẹ. Bọ́n ṣe wá máa mójútó bò wọn ló wá matter pé ní kó lè clean, kó mọ́ bọ̀ yí pé òbò wọn ò ní dùn ju òbò àwọn ará abroad lọ, irọ́ ni. So irú ọkùnrin tó ń sọ̀rọ̀ yìí sí, abroad ló ń gbé. Ẹ má jẹ́ káyà yín já. Ẹ lè móbìnrin ní Naija lórí platform mi káyà yín máa já, torí èmi ò ní fi yín sílẹ̀, provided tẹ́ ẹ bá ti fi nǹkan pamọ́ fún mi. But ẹ kò sí nǹkan tẹ́ ẹ ń pọ́nlé pé ẹ̀yin tẹ́ wà l'abroad, abroad, ẹ lè fòbò yẹn wé, torí organic food làwọn ń jẹ. Ṣé tí wàá rí oòrùn tí wọ́n máa ń gbà sí ara, òun ni ó kú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ wà l'abroad ṣe máa ń tètè kú. Òtútù ò ṣe justice fún òbò àbókó rárá. Òtútù Kò ṣe justice fún òbò àti okó rárá. Òtútù tó dẹ̀ mú kò ní ẹ gbogbo wa a máa ń palẹ̀ mọ́ òbò, a máa ń pàkàrà wa tẹpọ̀tẹpọ̀, tòbòtòbò ni. So o bẹ́ẹ̀ ṣe ń pàkàrà yín yẹn kò ṣe justice fún òbò àtokó rárá. Ẹ pọ́n láti wà níbi tó warm àtokó, but 24/7 bíbá àṣà òtútù ni. So ó ṣeé ṣe ẹ̀yin tẹ́ wà l'abroad, kókó yín má máa ṣiṣẹ́ tààrà. Ẹ lè compare organic kókó ló wà nílé, organic òbò ló wà nílé. Àwọn èyí tó wà l'abroad, artificial ni. So tẹ́ bá lọ dó ọmọ ní Nàìjíríà tí òbò ẹ̀ ò kúrò lórí yín, tí ò kúrò lọ́kàn yín, tẹ́ padà lọ délé tílé yín dàrú, ẹ lè blame anybody. Òbò wọn ò lè kúrò lórí yín torí òbò yẹn máa feel yàtọ̀ sí òbò tẹ́ ń dó l'abroad. So ẹ̀yin tẹ́ wà l'abroad, ẹ má tọ̀ra yín pé ẹ fẹ́ lọ́mọ ní Nàìjíríà. Tó bá fẹ́ gbágùn organic òbò tó dúró déédéé, ẹ má máa bẹ̀rù láti fọmọ Nàìjà. Ẹ kàn máa mọ bí tẹ́ ẹ máa ṣe sí ni. Irú woman tí mo gbé wá tí mo ní 44 years, ẹni tó fẹ́ máa ń travel káàkiri náà, wọ́n dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. So ẹ̀yin tẹ́ ẹ̀ mọ ìyá ara yín lẹ máa ní dandan dandan ọmọ abroad, ọmọ abroad. Òbò Nàìjà, tó bá fẹ́ òbò gidi, àwọn tó ń gbé ní ilẹ̀ Áfíríkà níbi tí òòrùn ti ń yọ, tí òtútù ti ń mú, tó ti ń gbìn nǹkan, tó ti ń jẹ natural food, natural òbò àti organic òbò ló máa dó. Àwa tá a wà ń bí, kẹ́míkà òbò ni, torí gbogbo oúnjẹ tá à ń jẹ kò ń ṣe ọ̀gá. Àfàwọn kọ̀ọ̀kan tó bá lówó láti ra. Mélòó dẹ̀ lóúnjẹ tó fẹ́ rà wá síbí? Mélòó? Kò lè dàbí láíláí. Kò sí nǹkan tá à ń jẹ ń bíbáyìí tó lè dàbí. So òbò yẹn, òbò àwọn tó wà nílé máa dúró re ju àwọn tó wà l'abroad lọ. So ẹ̀yin ọkùnrin, ẹ má máa bẹ̀rù láti fẹ́yàn láti lé. Ẹ̀yin obìnrin náà, ẹ má bẹ̀rù láti fẹ́yàn láti lé, torí kò sí ni tó o bá meet ọkùnrin l'abroad tẹ́ ń dóra yín, that anxiety pé ẹsẹ̀ meet ara yóò lè jẹ́ kókó ẹ̀ máa ṣiṣẹ́ dáadáa. After some time, okó yẹn máa dẹnu kọlẹ̀ ni. Òtútù ò ṣe justice fòbò àmì fókó. Òtútù ò da fókó, bẹ́ẹ̀ náà ni kò da fóbò. Ẹ ní ìdòrùn tó ẹ bá jàjà rí secure òbò àbókò kan níbi tí òòrùn ti ń yọ, tó òòrùn ti ń yọ, kò lè dàbí okó abroad. Mo kàn fẹ́ kẹ́ gbọ́ voice note yìí ni o. Ọ̀dọ̀ mi náà ti meet o. Máa yẹn dẹ̀ ti ní òun ò lè fi lady yín yẹn lẹ̀ láyé láyé. Òun lè má mú wá bí pé kó má wá yàwọ́, òun ò lè filẹ̀. Ó dàbọ̀.